Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe àbẹ̀wò ọlọ́jọ́ kan sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ láti ẹni tó ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC Okowa wípé láìpẹ́ láìjìnà Àtíkù yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ilé ẹjọ́ gíga ni wọ́n ti pa á láṣẹ fún àjọ EFCC láti yọ̀ǹda gbajúgbajà oníṣòwò obìnrin èyí tí wọ́n mú. Àwọn tí Yorùbá Nation ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Burkina Faso, ìyẹn Ibrahim Traoré, látàrí bí ó ṣe ń ṣe sí ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, akẹ́kọ̀ọ́ kan òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti fi ọ̀bẹ ṣe ìpalára fún ó kéré tán àwọn ènìyàn mẹ́rin ní apá South Korea ní orílẹ̀-èdè àgbáláyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Rasheedat Ajibade ní ìgbàgbọ́ wà pé yóò máa fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ dímọ̀ wípé yóò máa ṣe àbẹ̀wò ọlọ́jọ́ kan sí ìpínlẹ̀ Katsina ní ọjọ́ Ẹtì Friday yìí. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ náà, ìyẹn Bala Salisu Zango, ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nípa àbẹ̀wò yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe sí ìpínlẹ̀ náà. Ibi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn tí ó wáyé lónìí, níbẹ̀ ló ti sọ di mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ méjì èyí tí wọ́n parí lábẹ́ ìṣèjọba gómìnà Dikko Radda. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ojú ọ̀nà mìíràn tí àwọn ti parí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe aṣọ lójú eégún rẹ̀ pẹ̀lú ibùdó kan èyí tí wọ́n gbé kalẹ̀ lórúkọ ètò ọ̀gbìn. Bákan náà wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Katsina fún ìgbà àkọ́kọ́ látìgbà tó ti dé ipò aláṣẹ ní ọdún 2023. Salisu Zango ó wáyé nìna wípé àbẹ̀wò yìí ló jẹ́ àǹfààní ńlá fún ìpínlẹ̀ náà láti lè fi ọ̀rọ̀ tí ó ń kọ wọ́n lóminú tó ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn. Lákòótán wá rọ àwọn ará ìlú láti túyàyà jáde láti wá kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ lọ́jọ́ yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Delta Ifeanyi Okowa ni ó ti sọ di mímọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar ni yóò tó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun àná lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ni Okowa ti ṣe àlàyé sí iwájú wípé ìlọkúrò òun nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ni ó wáyé pẹ̀lú àwọn àbẹ̀wò àti ìkànsí ara ẹni tí òun ṣe lọ sí ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Delta. Aṣòfin Okowa wá sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí òun gbé yìí ni kò wá lọ́jọ́ kan àti pé ó ti pẹ́ ó tó oṣù kan tí òun ti ń gbèrò irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé òun ò ní fẹ́ sọ̀rọ̀ nípa ti àwọn ìgbìmọ̀ kan èyí tí Àtíkù gbé kalẹ̀ láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun mọ̀ sí ẹni tí ó bá sọ wípé òun mọ̀ sí ìròyìn ẹlẹ́jẹ̀ ní ìròyìn náà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ wípé èyí tí òun lè ṣe lásìkò yìí òun ní láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè parí ọdún 8 gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó wá jẹ́ gómìnà àná, ìyẹn Okowa, ni ó ti wá mẹ́nuba ọ̀rọ̀ Àtíkù wípé láìpẹ́ láì jìnnà òun náà yóò fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti pa á láṣẹ fún àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekújẹ EFCC wípé kí wọ́n lọ yọ̀ǹda gbajúgbajà oníṣòwò obìnrin Aisha Achimugu láàrin wákàtí 24. Nínú ọ̀rọ̀ ìdájọ́ tó wáyé ní ọjọ́ òní ní adájọ́ Inyang Ekwo ti pa á láṣẹ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ àjọ EFCC, láti padà wá sí ilé ẹjọ́ lọ́jọ́ 2 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti lè wá jábọ̀ bóyá wọ́n tẹ̀lé àṣẹ náà. Bí ẹ kò bá gbàgbé ní pé ṣáájú ní ọjọ́ Ajé ní adájọ́ Ekwo ti pa á láṣẹ fún Achimugu láti ṣe bẹ́ẹ̀ láti fi ara hàn ní ilé ẹjọ́ látàrí àwọn ẹ̀sùn kan tí àjọ EFCC fi kàn án wípé ó ń lọ́wọ́ sí ṣíṣe owó ìlú bákanbákan. Bákan náà ni adájọ́ Ekwo yìí ti wá sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bó ti ṣe wá fi ara hàn nílé ẹjọ́ lónìí tí wọ́n sì ti gbọ́ ọ̀rọ̀ bí nǹkan ṣe dé dúró, nítorí náà kí wọ́n lọ yọ̀ǹda rẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Arábìnrin yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé ní ọjọ́ Ìṣẹ́gun nìkan bí aago 5 ìrọ̀lẹ́ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ní ìlú Àbújá. Àwọn tí Yorùbá Nation ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ káàkiri wípé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Burkina Faso, ìyẹn Captain Ibrahim Traoré, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n ń jìjà òmìnira pẹ̀lú ìṣèjọba òmìnira ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, èyí tí alága wọn olóyè Ọmọdúnní Ayọ̀rìndé àti akọ̀wé ẹgbẹ́ náà Bánjọ Adéwálé tó bu ọwọ́ lù láti fi gbé oríyìn fún Traoré gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere fún ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn bí ìwà adarí ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn rí wípé látìgbà tó ti dé ipò náà, ìdàgbàsókè ti dé bá orílẹ̀-èdè Burkina Faso. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé arákùnrin yìí ló fi ara jìn tó sì ṣe ìlérí àtìlẹ́yìn gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ìlérí níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ní àkótán wípé kí ọ̀pọ̀ àwọn olórí tó fi mọ́ àwọn ọ̀dọ́ tí wọ́n lépa ipò adarí wo àwòkọ́ṣe rere láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Adama Traoré yìí. Ẹgbẹ́ Yorùbá Nation wá rọ gbogbo àwọn ènìyàn tó kù ní ilẹ̀ adúláwọ̀ wípé kí wọ́n gbìyànjú láti máa ṣe ohun tó nítumọ̀ bíi ti Traoré fún ìlú tí wọ́n ṣèjọba lé lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀dọ́mọdé kan tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ni ó ti ṣe ìpalára fún ènìyàn ó kéré tán ní agbègbè kan tí wọ́n pè ní South Korea ní orílẹ̀-èdè àgbáláyé lọ́jọ́ Ajé pẹ̀lú ọ̀bẹ. Wọ́n ní ìkọlù yìí òun ló wáyé ní nǹkan bíi aago 9 ó kù ìṣẹ́jú 25 kó lọ lù ní agbègbè ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n gbọ́ sí ọ̀rọ̀ náà tí wọ́n sì fi ọ̀rọ̀ náà léde wípé akẹ́kọ̀ọ́ yìí òun ló gún ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ náà pẹ̀lú ọ̀bẹ kó tó di wípé ọwọ́ ọlọ́pàá tó. Wọ́n ní bákan náà ló ṣe ìpalára fún àwọn mẹ́ta mìíràn tó fi mọ́ ẹni tí ń ṣe olórí ilé ìwé náà, èyí tí ó jẹ́ kí wọ́n gbé lọ dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ìjọba orílẹ̀-èdè náà ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n fi ara pa ni wọ́n ti ní ìfarapa púpọ̀, tí ó sì ṣe wípé wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí láti lè mọ ohun tí ó fà á tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ṣe wáyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Rasheedat Ajibade, ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Àdéhùn rẹ̀ pẹ̀lú Atletico Madrid ni yóò máa tẹnubọ ipò ní sáà tí a wà yìí. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù obìnrin náà yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Ẹni ọdún 25 ni wọ́n ti ní pé ó ṣeéṣe kó lọ sí ibi ìdíje líìgì tí àwọn obìnrin lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Atletico Madrid ni wọ́n ti ń gbìyànjú láti ra agbábọ́ọ̀lù náà pátápátá wọlé. Rasheedat Ajibade, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ọdún 2 sí ẹ̀yìn nínú oṣù kínní ọdún 2021, ni ó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí kó tó di wípé àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní sáà tí a wà yìí. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún FC Robo Queens, òun ni ó ti gbá góòlù 40 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.